Má ṣòpò rán ọmọ lọ síta láti lọ bẹ́ẹ̀ wo ohun tó ń ṣẹlẹ̀. Ayé ẹ̀ ló ta dànù lójú ẹ̀mí ẹ̀ yìí. Oúnjẹ iná ni àfi bí ẹni wọ́n ṣépè fún. Ṣé ìwọ nìkan ló máa kọ́kọ́ lóyún ni?
Irú ọbẹ̀ yìí rí báyìí, ó ṣe máa lọ ra àmàlà lọ́dọ̀ èèyàn tó nice. Kí ló dé? Ṣé o mọ̀ pé téèyàn bá ra àmàlà lọ́dọ̀ èèyàn tó ń kanra, àmàlà náà máa ń dùn, ọbẹ̀ wọn máa ń dùn gidi mà ni. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ sórí YouTube channel mi. Movie Ìyá Ìta part 3 kò ní pẹ́ jáde. Gbogbo aláti part 1 and part 2 ẹ̀. Ibi tí Lateef Adédìméjì àti ìyàwó ẹ̀ tó ti ń wọ́ ọmọ, tí Ọlọ́run padà wá bless wọn, Ọlọ́run padà wá bless wọn pẹ̀lú oyún. But ìbẹ́ta ló wá fi gbé ìbẹ́ta yẹn, wàhálà gidigidigidi ló lè jẹ́, ló dá sọ́run ọkọ yẹn, ló dá sọ́run Lateef Adédìméjì tí Ọlọ́run ní fún wa ní ọmọ tó máa dá wàhálà sọ́run wa o. Ibi tí ìyàwó ó lè sọ pé ọmọ yẹn ń béèrè fún, ó lè sọ pé ó béèrè fún rédíò, kò sí nǹkan tí kì í béèrè fún. Ó lè like kò jẹ́ kí Adédìméjì mí, kò jẹ́ kó ṣe anything torí ọmọ yẹn. Anyway, kò ní pẹ́ jáde. Like, it's a very very interesting movie tí ní láti lọ wò. Then má dẹ̀ gbàgbé láti subscribe sórí YouTube channel fún more details. Thanks.